Tó ń pariwo kí Fúlàní wá gbàjọba, mo ní ẹ yá mi létí inú yín, etí inú lè jò ó lò. Yorùbá wake up, end bad government, another bad government will bad government will go, another bad government.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá.
Ayọ̀ yín ò ní dìbàjẹ́, gbogbo ọmọ Yorùbá káàfàtà nílé lóko. Mo kí yín pé ẹ kú ìsinmi òní. Ìsinmi aláyọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní wọnú ilé yín láṣẹ Olódùmarè. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àdúrà yẹ ọ̀dẹ̀ máa gbà nínú ayé ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ pé àgbàrá yìí fò kòtò, eré ayé yín ò ní fò yín. Yóò dára fún yín. A kú ìsinmi ní ẹ̀yin ò ní ìsinmi, ọ̀tá yín ni ò ní ní ìsinmi lágbára Ọlọ́run. Ìgbòho jù wọ́n lọ. Ìgbòho òṣìṣẹ́ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá tó ṣe é fẹ̀yìntì, bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday Májàsọ́lá Ọmọjọmọlọ Ògé ẹ̀yẹ oko adé orí ọ̀kín kàkà kí Olódùmarè. Mo kí yín lórúkọ àwọn méjèèjì pé yóò dára fún yín, gbogbo ọmọ Yorùbá. Ẹ bá mi show love sí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ, àrólé gbogbo ilẹ̀ Yorùbá. Please help me show love, show love, show love, show love, show love sí Májàsọ́lá. Májàsọ́lá, ẹni ọmọ tán sọsọsọ tán ò sọ tán. Májàsọ́lá tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá Akíntóyè tún ṣe bẹbẹ lẹ́kìtì. YSDM tún ṣe bẹbẹ lẹ́kìtì. Mega rally lamẹ́ríkà tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá mi Abíọ́dún Òjó tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ológun Lolúwa tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ọ̀túnba Ẹ̀rù Òbodò tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ifátòsí mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Akọgun Ìgbòho mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá mi Ajàmájẹ̀bi, wọ́n tún ṣe bẹbẹ lẹ́kìtì o. Àwọn bàbá dáadáa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, ẹ mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Yóò dára fún yín, ẹ ní nìkan jáyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ́. Ẹ jù wọ́n lọ. Ẹ̀yin yàtọ̀ sáwọn ọmọ tí ń rán ọmọ níṣẹ́ tí ń padà lẹ́yìn ọmọ. Tọ́mání ọ̀bá ní dabá ní débẹ̀, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá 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 pátápátá. Àtúndúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tó létí ìgbọ́ tẹ́gbọ́n tí Ìgbòho ń sọ. Ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni, ọpẹ́ olóore àdá ìdátán. Ẹ máa bá mi show love sí Májàsọ́lá Òòṣà. Ẹ máa bá mi show love sí ọmọ Adéyẹmọ. Ẹ máa bá mi show love sí Kàkàkí Olódùmarè. Ẹ máa bá mi show love. Ẹ máa bá mi show love, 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 love sí Májàsọ́lá Òòṣà. Ẹ máa bá mi show love sí Aníyì Káyé títí wa. Ẹ show love sí ààrẹ akọni Oòduà. Ẹ show love sí ààrẹ Máyégún of Ìkọ̀lé Èkìtì. Ẹ show love sí ààrẹ Máyégún of gbogbo ilẹ̀ Yorùbá, Máyégún general. Bẹ́ẹ̀ ni, ọmọdé yẹn mú ṣe bẹ́bẹ́ o. Oore ńlá ńlá lọ́lọ́run ọba ṣe fún àwa ọmọ Yorùbá. Oore ńlá ńlá lọ́lọ́run ṣe fún gbogbo ọmọ Oòduà, tó fi fún wa ní èèyàn, tó fi fún wa ní ọmọ tó yàn tó yanjú.
Bí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho ò ní tẹ́, ò ní tí, iyẹ̀ ò ní já. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún yín ni, ẹ ní relẹ̀ láéláé, ọmọ Adéyẹmọ. Mo wá fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin àfà, ẹ̀yin adáhunṣe, ẹ jẹ́ ká ní ká mọ iyì ohun tá a ní. Tí ìran kan bá jáde, bàbá mi Nasiru, ẹ bá wa gbàdúrà ni. Tí ọmọ Adéyẹmọ bá dákẹ́ lórí àkókò tá a wà yìí, ìran Yorùbá ó parun. Ẹ bá wa gbàdúrà, ẹ pè pàdé àdúrà. Somebody like me, I will be there. Ká gbàdúrà kọlọ́run má ṣe gba aṣọ iyì lára Májàsọ́lá. Ojú ò gbẹ́dọ̀ tí Májàsọ́lá, torí pójú bá ti Májàsọ́lá, gbogbo ilẹ̀ Yorùbá lójú tì. Gẹ́gẹ́ bí ohun tí Májàsọ́lá sọ lánàá pé tójú bá ti tìyín lẹ́kìtì, ojú tí òun nìyẹn. Ẹ show love, please show love for Májàsọ́lá. Májàsọ́lá tún yà mí lẹ́nu lánàá. Májàsọ́lá tún ṣe bẹ́bẹ́ bí Ọlọ́run ti rìn, ó tún wùwà ẹ̀ lánàá. Májàsọ́lá máa yà wá lẹ́nu lẹ́kìtì ń bíbà yìí. He showed the characteristic. Òyìnbó pọ̀, òyìnbó ni màá fi fọ́rí àwọn ọ̀tá mi. Oh God, he showed the characteristic of a good leaders lánàá lẹ́kìtì. Yes. Ṣàdédé la gbọ́gbọ́gbọ́ ní àárọ̀ kùtù ní nǹkan bí aago 4 ìdájí àná. Mi ò tiẹ̀ tí ì jí, torí àwa máa ń pẹ́ sùn. Bí mo sùn ní nǹkan bí aago 1:30. Bí fóònù mi ṣe ring pẹ́rẹ́pẹ́rẹ́ ní aago 5 nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà mà mú ọmọ wa kan nì. Kí náà ló ṣe? Ọ̀gá wa ti ní pé Yorùbá Nation làwa gbé dání, not head bad government, torí àwa mọ̀ pé head bad government ò lè ṣe wá lóore. Èrè ìdíre, ẹ wo àwọn Fúlàní tó ń ṣe rally ní Kano, Katsina, Jigawa, Kunu, Kebbi, ní North General. Kí náà pè fún náà? Pé kí ológun wá gbàjọba. Àwọn wo ló pọ̀jù nínú ológun? Àwọn Fúlàní ló pọ̀jù nínú ológun. Àwọn wo ló pọ̀jù nínú ọlọ́pàá? Àwọn Fúlàní ni. Àwọn wo ló pọ̀jù nínú gbogbo àwọn security yẹn? Àwọn náà ló pọ̀jù bẹ́ẹ̀. Wọ́n mọ̀ kó tólógun bá gbàjọba, àwọn ló tún wà ní ìjọba. Ohun tí àwa dẹ̀ dúró fún ni wípé end Nigeria. Nigeria is not a good enough for the Yoruba race to live. Nígbà tó dẹ̀jẹ̀ pé ń tá wa gbàgbọ́ nìyẹn, that we believe that bad government tí Nàìjíríà bá ṣì ń exist, bad government will end. Níbi tọ́mọ Yésù sí lọ́lọ́run kan déédéé rí pé wọ́n já wọlé, wọ́n dẹ̀ mú òun, ní òun train terrorist. Ah, níbo lẹ ti rí terrorist? Yorùbá Nation lòun ṣe, ọmọ Ìgbòho lòun, pé ó tiẹ̀ tó àìdẹ̀ pé yes, under the law, self-determination is not a crime. Òun ò dẹ̀ pààyàn. Ibi tó ń dẹ̀ wà, òun ò jáde. Ẹ ṣe ẹ rí mi níbi rally ni. Wọ́n ṣàmú ọmọ yẹn dùgbọ̀dùgbọ̀dùgbọ̀dùgbọ̀, ó di station wọn náà máa ní kó mú wọn lọ síbi tó ti ń train. Kí n ṣọ́ọ̀tì ẹ̀ kéré ní ohun tí mo fi ní pé kẹ́ ẹ bá mi show love sí Májàsọ́lá ọmọ Adéyẹmọ, kò mú tọ̀tún ti sásì sòsì ẹ́ train terrorist. Nàìjíríà, Nàìjíríà, ibi tó ti ń train terrorist, wọn àrí wọn mú, wọn à lọ́bẹ̀. Níbi tí àwọn wọn mọ àwọn tó ń train terrorist, wọn à fẹ̀sùn terrorist kàn wọ́n. Ọ̀rọ̀ yìí máa ń dà kan mí níbi tọ́mọ sùn sí. Bí bọ́mọ ṣẹ̀wọ̀ lẹ́rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n mú ọmọ yẹn wọnú igbó kan lọ. Wọ́n débẹ̀, wọ́n wálé ọ̀dọ̀ ẹ̀, wọ́n ṣáàjì inú ilé. Ó dìgbà ó dìwọ̀. Bí mo ṣe pé Májàsọ́lá nìyẹn pé bàbá, nǹkan bẹ́ẹ̀ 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 la rí láti aago 4. Wọ́n kọ́kọ́ ní, "Bàbá Èkìtì, kí ló dé tá ẹ ti pè mí látàárọ̀? Kí ló dé tá ẹ ti pè mí látàárọ̀? Tanámú tanámú ẹni bẹ́ẹ̀ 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 ni." Bí Májàsọ́lá ṣe wọ́ nìyẹn. Bí Májàsọ́lá ṣe wọ́ látàná, láti àárọ̀ àná, Májàsọ́lá tẹ bọ́tì yẹn láti àárọ̀, láti bíi 6 o'clock, ó tẹ̀ wọ aago 2 òru. Mo tún pé Májàsọ́lá láago 4 òru, ó tún dá mi lóhùn pé bàbá Èkìtì, àná máa fọmọ yẹn lẹ́sẹ̀, ọmọ òun ní.
Kì í ṣe terrorist. He did not train terrorists and we did not, kò sọmọ Yorùbá kan tó dúró gẹ́gẹ́ bí terrorist. We want to face the terrorists that terrorize our land. Májàsọ́lá ti gbọmọ yẹlẹ̀ láàárọ̀ yìí o, àtàwọn òòkàn òòkàn bí bàbá wa Professor Banji Akíntóyè gbàdàtà ti sọ fún bàbá látàná, bàbá òsùn ojúṣe tó yẹ kí àgbàlagbà ṣe. Bí bàbá ṣe ń pe olóyè Ìgbòho lolóyè Ìgbòho pé bàbá. Bí bàbá ṣe ń pe Prophetess Ológunlolúwa l'Amẹ́ríkà ní Prophetess Ológunlolúwa l'Amẹ́ríkà ń pe Ọ̀túnba Ẹ̀rù Òbodò lọ́túnba Ẹ̀rù Òbodò. Bọ́túnba Ẹ̀rù Òbodò ṣe ń pè ló pe bàbá wa Moses Abiodun Òjó. Wọ́n ti gbà á lẹ̀ o pé ọmọ ọmọ àwọn ni. Self determination is not a terrorist. Wọ́n ti gbọ́ ọmọ yẹn lẹ̀. Wọ́n ní agbára yẹn wá látòkè ní àá látòkè bíi ti bó o. Tẹ́ bá ló wá látòkè, we can face òkè. Wọ́n mòfin parapara. Ìgbòho ti pòkè pé àní ọmọ yìí sẹ́ kìí ṣe terrorist. Àwa ní àwọn ọ̀gá tó ṣe é gbọ́kànlé tọ́lọ́run yàn tiwa. Onímọ̀mí ní ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá. Májàsọ́lá èèyàn ní ọ̀gá gidi ni. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ajàmájẹ̀bi the killer, bàbá the killer, I salute. Ọmọ ọlá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí pátápátá tí mi ò lè dárúkọ yín, lágbára Ọlọ́run àjọmọ́adélẹ̀ ìlérí ẹni wọn ò ní fi yín ṣàwátì. Májàsọ́lá oṣù onírárá sẹ́ bí òun lọmọ yẹn kò gbẹ́dọ̀ láyé láyéláyé. Ẹ má tẹ ọ̀ká nírù. Tẹ bá tẹ ọ̀ká nírù, ọ̀ká àmọ́ gé èèyàn jẹ. Tó kọ ọ̀ká bá jáde, ibi tó bá ti sọlẹ̀ sí, ibẹ̀ ò tún wu koríko láéláé. Ìgbòho ò dákẹ́ kó máa wò wá ràn. Ìgbòho ò sápamọ́. He command from Kútọ́nù to Yorùbá land. Ó command títí dé Àbújá alẹ́. Ó command títí dé Èkìtì. Àwọn tó ti ń raid wa tẹ́lẹ̀ tó ti sọ pé we cannot be able. Ẹni ìbọ̀bọ̀ kan jẹ́ ìkan nínú àwọn ẹnjìníà wa lání kó lọ wò ó. Bó ṣe wọnú station yẹn, wọ́n mú gan gúnlẹ̀ pé ìwọ ó wà lára àwọn táwọn wá. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ tí irin kan irin kan tẹ̀ fún kan, àwa rìn, àwa yan balala pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n ń ṣe terrorist, ọmọ Sunday Ìgbòho ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá o. Májàsọ́lá ṣe bẹbẹ lẹ́kìtì lánàá o, títí dòwúrọ̀ yìí o. Ọpẹ́ olóore àdá ìdátán ni o. Bẹ́ẹ̀ ni ajá yìí jámọ́ lẹ́yìn kìnìún, ajá yìí jámọ́ lẹ́yìn ẹkùn. Bẹ́ẹ̀ ni ikú ò ní já wa gbà lẹ́yìn rẹ, Májàsọ́lá. Bẹ́ẹ̀ ni àìsàn náà ò ní já wa gbà lọ́wọ́ rẹ o. Ìwọ náà ò ní kú mọ́ wa lójú. Májàsọ́lá yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu pé kò sí mímì kan tó lè mì wá lẹ́kìtì. À ń ṣe terrorist lábẹ́ òfin àgbáyé. Self determination is not a crime. Wọn àdẹ̀ká ọmọ yìí mọ́, wọn ká ìbọn mọ́ lọ́wọ́, wọn ká ní tìmọ́ lọ́wọ́. Ojú oorun náà ti lọ bá Ìgbòho dáwádá. Ìgbòho fi wálẹ̀ pé kí la ti fẹ́ ṣe báyìí o, ká máa pe nọ́mbà ẹ̀ kí nọ́mbà Ìgbòho mọ̀ dáhùn mọ́. Ìgbòho ò ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ ní pé Ìgbòho yàtọ̀ sí wọn. Ìgbòho yàtọ̀ sí àwọn runaway leaders. Ìgbòho mo ló tún ṣe bẹbẹ, ó fi akọni ọmọ hàn pápápá. Bàbá Akíntóyè, Ológun lolúwa, Ọ̀túnba Ẹ̀rù Òbodò, bàbá mi Abíọ́dún, what call it, chairman, vice chairman YSDM, wọ́n ti pẹ́ bìrìkòtò bìrìkòtò pé kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀, kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Mega Rally l'Amẹ́ríkà. Ìkankan nínú yín ò ní sọnù. Mo tún wí lẹ́ẹ̀kan sí, Yorùbá Mega Rally l'Amẹ́ríkà under the leadership of Ológunlolúwa, ìkankan nínú yín ò ní sọnù. Ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbáya sí, ẹ ní gbọ́kọ sí, ẹ kéré oko délẹ̀ Yorùbá, dórílẹ̀-èdè Yorùbá. Mo wá fi àkókò yìí kí gbogbo ẹ̀yin bàbá mi ní YSDM, Yorùbá Self Determination Movement, Under the leadership of Baba Professor Stephen Adebanji Akintoye, the Arole Awolowo of our time. Ẹ ṣé púpọ̀, ẹ máa ṣeun wá. Wọ́n ní àá máa wẹni tó bá máa gbà yín lẹ̀ ń sìn. A ti sọ fún yín, àwọn tẹ̀ tẹ̀lé yẹn tó bá ti délẹ̀ tán, ẹ ní rí wọn. Mo ní àwọn wọ̀nyí ò ń ṣe Dúpẹ́ Onítìrí. Àwọn wọ̀nyí ò ń ṣe Dúpẹ́ Onítìrí. Ìjọ tí èmi gan-an tó ti ẹ̀ mú mi ń gbà yẹn lọ́run tó lọ́ọ́ dọ̀rọ̀ kóòtù, wọ́n fi mí lẹ̀. Ká má wá sọ pé ọmọ tí ò ṣẹ̀ tó jẹ́ pé ibi tó ti ń sùn náà ti wá mú. Àwọn bàbá yìí ò ṣe Dúpẹ́ Onítìrí. Bàbá Akíntóyè ní no go area nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá Akíntóyè. Gbogbo YSDM látòkè désàlẹ̀, yín tẹ́ jẹ́ ojúlówó ọmọ ni o. A sì ń fọ YSDM mọ́ lọ́wọ́. Ọ́ọ̀dì ẹ̀ka ọ̀fà ayílóge la máa gé dànù nínú YSDM. Mo dúpẹ́ lọ́wọ́ yín, yóò dára fún yín. Ẹ̀rù òbodò tí bá ní mọ ṣàdúrà fẹ́ rògbòdò, wọn ó ṣe pè mí dẹ̀ fẹ́ ṣe pè. Ó kéré lọ́jọ́ orí lóòótọ́, but he have a wisdom of a leadership. Ẹni bá bí irú ẹ̀rù òbodò lọ́mọ á mọ̀ pé òun gidi lòun ní. Ẹ̀rù òbodò, ilẹ̀ Èkìtì ló lè sọ gbogbo oore tó ń ṣe pátápátá. Ìṣẹ̀dá Èkìtì máa sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni ẹni túlẹ̀ ṣe nílẹ̀ máa ń gbé o. Ó ní ìdánilójú. Ọ̀túnba Ẹ̀rù Òbodò l'Amẹ́ríkà, baálé ọkọ̀ ìlú, orílẹ̀ Èkìtì máa gbé ẹ́, ilẹ̀ Yorùbá máa gbé ẹ́. Ó ní iṣẹ́ tọ́lọ́run ọba mi torí ẹ̀dá ẹ wá sílé ayé tó dẹ̀ ń jẹ. It is will be always be well with you. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn wa. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kójú ó tì wá. Táwọn tẹ́ wọ́n ti mú wọn, wọ́n ti mú àwọn ọmọ Sunday Igboho lẹ́kìtì. Ó nìyẹn. Igbó ni ojú ti tì wọ́n, ojú ti tọ̀tá o, ojú ti tì wọ́n, ojú ti tọ̀tá o, ojú tì wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. All Yorùbá mega rally l'Amẹ́ríkà, yes, ọmọ nìyín, ọmọ ọkọ nìyín, ẹ ṣé gan. Ìyẹn fi hàn pé a ní àwọn ọ̀gá tó gbójú. Ológunlolúwa, president youth president Ológunlolúwa, the youth president worldwide, thank you, God bless you. A máa rí yín bá, ojú òní tì yín. Bàbá mi Moses Abiodun Òjó, secretary general, general tó ju general lọ, secretary general tó ju general, secretary general abòmíì lọ, ojú òní tì yín. Our vice chairman YSDM, ẹ ṣé. Bàmí Akíntóyè, ẹ ṣé, ẹ ṣé gan. Májàsọ́lá, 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 ọmọ kan bíi 1 billion. Májàsọ́lá òòṣà, látàná ló ń ti wà lórí ẹ̀, látijọ́ ń rọ, látijọ́ ń wí, bó ṣe ń yọ àwọn tó ń yọ lẹ́nu pé, ah, Sunday, kí ló ṣẹlẹ̀? Ah, mo lọ́mọ mi làwọn yẹ. Ah, ń tẹ́ ẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ń sìn o. Mo lọ́mọ mi lẹ́nu ọmọ yẹn ṣe ṣé o ẹ̀rí kó máa dà lúrú ni? Ṣé ẹ̀rí níta ni? Báwo ló ṣe ló máa mọ́mọ́ lójú oorun? Májàsọ́lá ò sọ pé I don't care. Irú àwọn olórí tá à ń wá nìyẹn, tí ò fẹ́ kí kankan èèrà lásán, kò fẹ́ kó rin àwọn ọmọ ẹ̀yìn o. Ìgbòho Òòṣà ò ní kú kékeré. Ìgbòho Òòṣà, tó bá jẹ́ 150 lẹ́yìn látọ̀dọ̀ Ọlọ́run, torí ìṣẹ̀dálẹ̀ mẹ̀kúnnù, mo fi 100 kú, ó di 250. Ẹ lọ́lọ́run ò lè ṣe, Ọlọ́run máa ṣe. Ìgbòho máa pẹ́ fún ilẹ̀ Yorùbá, torí láìsí Ìgbòho lọ́wọ́ tá a wà, ìyà ó jẹ, ìyà ó jẹ mọ́nà pọ̀nà lọ́wọ́ Yorùbá. Àwọn ọlọ́pàá yẹn jìyà gádàtà ti jáde lánàá. Mo wọlé ní around 11:30 lánàá. Àwọn ọlọ́pàá yẹn pàdé mi lọ́nà. Mo ní station yìí ni mo ti bọ̀, bẹ́ẹ̀ ṣe wà, mí ò ní kankan. Ẹ wò nọ́mbà tí ọlọ́pàá yẹn kọ fún mi lélẹ́yìí, ó pè even na 1,000 I go manage am. Ó rèé. Àárọ̀ ìgbà tá tó fẹ́ lọ gbọmọ síta, bó ṣe rí mi, ó bù mí so ni. Àfìgbà tó gba 2,000. Mo ní I no get. Ó ní forget about police work, brother to brother now. Ìyà ń jẹ ọlọ́pàá ilẹ̀ Yorùbá.
Most especially àwọn tó jẹ́ ọmọ Yorùbá, ẹ bá jẹ́ àjọsowọ́ papọ̀ kágbára wa. Àwọn tó ń pè fún ìjọba ológun, wọn mọ̀ pé àwọn ló pọ̀ jù ń bẹ̀. Kójú wa tó máa rí ní tí ò yẹ kó rí. Ní tí Ìgbòho tó stand fún nìyẹn. Ìgbòho yàtọ̀ sí wọn o. Sunday ọmọ Adéyẹmọ yàtọ̀ nínú àwọn olórí tá a ti ń ní, nínú àwọn akọni tá a ti ń ní, tá a ti ń fojú rí ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dámọ̀ Adéyẹmọ yàtọ̀ ni. Ó yàtọ̀ sí àwọn tí pera wọn ní ààrẹ, ààrẹ inú kọ́nà inú yàrá wọn, ààrẹ inú kọ́nà inú pálọ̀ wọn, ààrẹ títí wọn ká máa wọṣọ funfun káàkiri ní bí ikú bá pọmọ Yorùbá lọ́tún, bí ikú bá pọmọ Yorùbá lósì, kò sí tó kàn wọ́n. Ààrẹ títí wọn, orúkọ wọn lásán kò sílẹ̀kùn níbì kankan. Orúkọ wọn ò sílẹ̀kùn níbì kankan. Tẹ́ ẹ bá dárúkọ wọn bí níbòmíì, àwọn ènìyàn á pò ṣe ni. Ṣùgbọ́n gẹ́rẹ́ bá ṣe ń wọ station lénìí, lọ́gá wọn ti sọ pé àwọn ọmọ Sunday Igboho ló wà yẹn. Ó yẹ gbogbo ẹrù wọn pátápátá, gbogbo ẹrù wọn, gbogbo tẹ bá gbà lọ́wọ́ wọn, yẹyẹyẹyẹyẹ, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn. Ẹgbẹ́ wọn wá pápápá ló ti sáìn ìwé yẹ. Ó ní ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti kúrò mí báyìí o, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti kúrò mí báyìí. Iṣẹ́ ọwọ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàní, no be mouth. Òun la fi ní pé ká gbélé ayé ká ṣe rere, la fi ní ká gbélé ayé ká ṣòótọ́. Ìgbòho yàtọ̀ nínú gbogbo àwọn akọni tá ti rí nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ lómi ní ayé máa kí ló ṣẹlẹ̀, èrò o, mi ò rán yín o, mi ò ọmọ yẹn ò dẹ̀ kúrò níbi tó fi sí. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí mo pè pé olóyè wọn ti mú lágbájá báyìí, ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní kò yé mi o. Ó ní ó yá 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 yá, fún mi nọ́mbà àwọn tó bá bẹ̀ pápápá. Ó ti bẹ̀. Ó ní, "Okay, let me call one of my brother, let me call one of my brother." Tó bá pè èèyàn bí méjì báyìí, ọ̀nà yẹn ńlá ni. That is what we call a leader. Àwọn kan wà ní Agbódí láti April, orúkọ Dúpẹ́ Onítìrí ọgbà wọn lẹ̀. Àwọn kan wà ní Agbódí láti April tí Dúpẹ́ Onítìrí rán níṣẹ́ dé tòrútòrú. Wọ́n ìwà nínú àhámọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ìwà lóko ẹrú ẹ̀ láti yín lẹ̀, etí inú lẹ́jọ́ ń lò. Ìgbòho ṣe bẹbẹ o. Ìgbòho tún ṣe bẹbẹ lẹ́kìtì o. Ọmọ Adéyẹmọ ó tún gbógun Ọlọ́run wọn o lẹ́kìtì mi báyìí. Làwa fi lè máa kọni kan pé a ní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. A ní bàbá kan, Sunday Ìgbòho tó mọ yìí ọmọ. A ní bàbá kan, Májàsọ́lá ló mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. Ìgbòho bàbá wa, bàbá ara tó mọ yìí ọmọ. Akíntóyè bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ. YSDM bàbá wa, màmá wa, bàbá ara tó mọ yìí ọmọ. Ẹ̀rù bodò ńkọ́, bàbá ara tó mọ yìí ọmọ. Ológun lólúwa bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ. Wọ́n jọ wá lójú, wọ́n yà wá lẹ́nu. Thank you for bàbá gẹ́gẹ́ ojú ìmídélé tí bàbá ti gbọ́ látàná náà, àwọn náà sùn. Wọ́n ti pè láàárọ̀ yìí, bàbá Èkìtì àwòfà, kí ni ká ṣe, ọ̀nà wo lágbègbà àkàn sọ fún wọn ni pé Ìgbòho ti ń bá ṣẹlẹ̀ lórí ẹ̀. Thank you, bàbá Dr. Oríire. Àwọn náà pè lánàá. Kí ló dé tẹ̀yìn ọmọdé yóò ti pè mí tẹ́ ti sọ fún mi tẹ́lẹ̀? Àní tí ìkàbá dé báyàn lójijì, ẹ mọ̀ pé ó máa sọgbọ́n èèyàn nù ni. Wọ́n ti pè láàárọ̀ yìí náà. Alpha, thank you, sir, God bless you. A máa rí yín bá kan sọ fún wọn náà ni pé Ìgbòho ní ká máa wò ó ránṣẹ́ yìí. Ìgbòho ní ká máa wò ó ràn pé kò dẹ̀ ní wù kó jẹ́ pé Èkìtì náà ti máa dáadáa kú dálẹ̀. Ọmọ yẹn ti jáde o, ọmọ yẹn ti jáde tẹrùtẹrù tí gbogbo tó gbà lọ́wọ́ ẹ̀ pátápátá. Wọ́n gba mọ́tò méjì lẹ̀, gbogbo ẹ̀ pátápátá ní Sunday Ìgbòho ti gbà lẹ̀. Gbogbo tó bá gbà lọ́wọ́ wọn pátápátá ló ń fẹ́ kọ́ release. Kí ló ń ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá náà pé bíbà yìí Àní Yorùbá ò ní rìndì mọ́, àní Yorùbá ò ní gbàgbàkúgbà mọ́. Ẹni kí àwọn tí bíbẹ̀ wá jáde síta kan wá sọ bẹ́ẹ̀. Abẹ́ ti gbàgbé ọmọ méjì tán mú níjọ́ wọn àná. Ojú rí kí Sunday Igboho tó gbà wọ́n, Sunday Igboho ló padà gbà wọ́n lẹ̀. Àwọn kan sì wà lágbódilé ni o. September oṣù tó ń bọ̀ náà máa bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. Orúkọ Dúpẹ́ Onítìrí ò gbà wọ́n lẹ̀, torí pé Ọlọ́run ò rán Dúpẹ́ Onítìrí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run rán tí ò dá wa dá. Àìmọye insult, àìmọye tribulation, àìmọye condemn damage tí wọ́n ti ṣe sọmọ Adéyẹmọ, síbẹ̀síbẹ̀ kò bójú wẹ̀yìn pé àní lórí mi, ìran Yorùbá ò ní dàdàkudà. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ìran ẹsẹ̀ ní mọ̀ ń tẹ̀nà ẹ̀ tẹ̀lẹ̀ Yorùbá pẹ́. Bójú ń bá ṣe méjì, àárínà kedere. Òkùnkùn ò ní ráyè nínú ayé yín. Ọmọ Adéyẹmọ, ẹ ti jáwé olúborí, ẹ máa borí àwọn ọ̀tá yín ni. Ọmọ Adéyẹmọ, ẹ ti jáwé tẹ̀tẹ̀, mo ní ká ẹ máa tẹ àwọn ọ̀tá yín mọ́lẹ̀. Àyùn lọ, àyùn bọ̀ làwọn bàbá wa sọ wípé ọwọ́ yẹnu. Ẹ mọ lọre, ẹ mọ bọ̀rẹ̀, ìkọ́kọ̀ ìkejì lọ́nà. Ẹni bá ní ká ẹ mọ̀ bọ̀ lẹ́ẹ̀ní dé bá. Láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Pírí lológo jí. Ọmọ Adéyẹmọ, ẹ mọ jí pírí ni, ẹ mọ jíire, ẹ mọ súnre. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn yín sílẹ̀ Yorùbá, àjẹyè lẹ máa jẹ. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ẹ ṣé gan. Ọmọ Adéyẹmọ, a máa rí yín bá. Ẹ jù wọ́n lọ, ẹ yàtọ̀ sí wọn. Ẹni tí wàwò kọ́ṣe yàtọ̀ sẹ́ni tọ́lọ́run fi rán. Ẹni tí wàwò kọ́ṣe yàtọ̀ sí ẹni tọ́lọ́run ọba mi fi rán. Ẹ jù wọ́n lọ, ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbèrè ìtìjú pé ó tán. Ìgbòho tẹ́lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, ó já yín kulẹ̀ àbí ó já yín kulẹ̀? Ṣé Ìgbòho yẹ wà lè gbà yín mọ́? Ìgbòho yín òun ò lè gbà yín mọ́, àbí? Ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ èmi ni fún Ìgbòho padà lẹ́yìn Ìgbòho. He give him that power, the strength, the energy pé rárá sẹ́yìn alẹ́ máa jáde mẹ́yẹsẹ́. Ọlọ́run ṣe. Congratulations, Mikai, the authentic PA Ìgbòho. Congratulations, akọgun ẹ̀rù òbodò, akọgun Ìgbòho ṣà. Congratulations, Ifá Ìgbòho. Congratulations, Bàbá Èkìtì. Congratulations, tọlọ́rọ̀ Ọlọ́run ò jẹ́ ká gbèrè ìtìjú. Fatai Ìgbòho, new member, congratulations, torí pé Ọlọ́run ò já gbèrè ìtìjú. Àwọn aṣọ pé àwọn sọ fún wọn, wọn ní ìṣèbá sọ fún mi pé overrating, overrating ni, overrating ni. Ìgbòho is not to àti ẹ̀rẹ́tì Ìgbòho tó lẹ́bù tọ́lọ́run ọba mi gbé sí. Ààrẹ tiẹ̀ Ìgbòho sí level tọ́lọ́run ọba mi tó gbé sí. Orúkọ tó ń ṣínú prison, orúkọ tó ń ṣiṣẹ́, orúkọ tí ń fọhùn l'Àbújá, orúkọ tí ń pàṣẹ látàbújá wá sí Adó gbà bígbà tí àrà bá sán, orúkọ tí ń mú àwọn ènìyàn yáyá lẹ́kùtẹ́ tí yẹ ṣí. Ìgbòho ló tẹ bọ́tì yẹn. Ìgbòho ni. Bóyá táwa náà ò bá sí lẹ́yìn Ìgbòho, táwa náà ò bá gbà fún Ìgbòho, bóyá ohun tó ṣẹlẹ̀ sí àwọn tó ṣẹlẹ̀ sí ní April ní ìbá ṣẹlẹ̀ sí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fún wa ní Ìgbòho, and we thank God that we belong to Ìgbòho group. Ojú òní ti gbogbo yín o. Ojú yìí ti ná alẹ́. Ọmọ Adéyẹmọ, ojú òní tiẹ̀. Ìgbòho òòṣà, àwọn bàbá wa sọ wípé ojú yìí ti ná alẹ́. Ojú òní tiẹ̀ o, ọmọ Adéyẹmọ. Májàsọ́lá, ojú yìí ti ná alẹ́ sẹ̀. Mo lójú òní tiẹ̀, Májàsọ́lá. Yes, yesterday, majority of our táwọn abẹ́rẹ́ fẹ́ lè máa sọ wípé, "What is all this mess? Kí ni mo wá dé di Yorùbá nation?" Ṣùgbọ́n Ìgbòho renew our hope yesterday. Ìgbòho renew our hope that today, ẹ má sọ bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ nìyẹn. That is the only hope that remain for the Yorùbás, pé Yorùbá nation yẹn a máa gbà.
Ọmọ Adéyẹmọ, ojú yìí ti ná lẹ́sẹ̀, ojú òní tiẹ̀. Kàkà kí Olódùmarè, mo lójú yìí ti ná alẹ́, ojú òní tiẹ̀. Ọjọ́ máa ń gba yìí kalẹ́ ni. Adéyẹmọ Ìgbòho Òòṣà, wàá gba yìí dọ́jọ́ alẹ́ ẹni. Ìran Yorùbá ò ní gbàgbé ẹ láéláéláéláéláéláé fábàdà, most especially the Ekiti people, the Ekiti group. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kàkà kí Olódùmarè, ojú ìtìná lẹ́sẹ̀, ojú òní tiẹ̀. Gbogbo Èkìtì parapọ̀ ṣe thank you, God bless you, sir. A ti ń sọ tipẹ́tipẹ́ pé orúkọ tí Dúpẹ́ Onítìrí fẹ́ kọ́ sọ ọmọ Yorùbá, most especially àwa tá a ṣe Yorùbá nation, ní terrorist. Kí lẹ̀sùn tó mú ọmọ yẹn fún wọn? Ló ń ṣe training fáwọn terrorist, ó ń kó terrorist jọ. Ee, tó bá jẹ́ lórí mi nàní ẹ̀sùn tó fún yẹ, ẹ̀sùn tó fi kọ́ yẹ, ẹ̀sùn tó lágbára yẹn ní, ẹ̀sùn tó lágbára ní. Ìgbòho sọ pé no, ọmọ yẹn ń ṣe terrorist. No, no, no. Ìgbòho did not deny us in the day of tribulation. Ṣé òyìnbó mi yẹ correct? Ẹ máa ń jẹ́ lọ bẹ́ẹ̀. Òyìnbó tailor ni, òyìnbó tailor ni bàbá òsínì. Ìgbòho did not deny us in the day of tribulation. Ìgbòho did not deny us in the day we need help. Ìgbòho stand for us. Aláwọn àwọn yìí, ojú mi náà jẹ́ lẹ́kìtì. Ó sọ́dọ̀ ibì kan onítọ́jú bá ti tì wọ́n, ojú tí òun. Thank you, bàbá mi Bashiru. Manage it, manage it, manage my grammar. Òyìnbó tailor ni. I go, I come, I come, I go. It is go, go, go. Ìgbòho dúró. Màá dẹ̀rọ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní náàní náání ohun aní náà náání, ọmọ aṣẹ́gìtà ná ní èpo igi. Ẹ jẹ́ ká ná ní ohun tá a ní. Orúkọ wo ní Fúlàní tó bẹ̀rù jù ní ilẹ̀ Yorùbá lénìí bí kò ṣe orúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Àwọn tó sọ wípé kólógun wá gbàjọba tí wọ́n yé wọn. Ọmọ Yorùbá, ẹ yá mi létí inú yín, etí inú lè jò ń lò. Àwọn tó ń pariwo kí Fúlàní wá gbàjọba, mo ní ẹ yá mi létí inú yín, etí inú lè jò ó lò. Yorùbá will call head bad government, another bad government will go, another bad government will enter. Let us have our own nation. Support the idea, the wisdom, the vision, the mission to realize the Yorùbá nation. Ọ̀nà àbáyọ kan fún wa nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, ó tó ṣẹlẹ̀ yẹn, tá àárọ̀ ọmọ yẹn gbà síta, tí Sunday Igboho gbà síta, ọ̀pọ̀lọpọ̀ ni ó padà sẹ́yìn. Ṣùgbọ́n Ìgbòho renew the hope. Bàbá Akíntóyè sọ pé no, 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 at that age, gẹ́gẹ́rẹ́ to 90. The YSM say no, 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 we are not a terrorist. We did not recruit any terrorist group. Ológunlolúwa, no, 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 no. Ẹrú Obodo sọ pé no, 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 no. YSM, thank you, God bless you. Ọpẹ́ ni mo wá dá o, ọpẹ́ olóore àdá ìdátán, torí ẹ jọ mí lójú. Ọ̀pọ̀ ló máa pe àwọn ọ̀gá títí wọn, táwọn ọ̀gá títí wọn máa lu fóònù pa. Ọ̀pọ̀ ló máa pe àwọn náà máa pè tí ọ̀gá wọn máa rọ, tó máa rọrùn, tó máa sápamọ́ títí dè ní tá à ní rí. Àwọn tó wà ní Agbódi nìbàdàn, Dúpẹ́ Onítìrí tó rán wọn níṣẹ́ ẹdẹ tòrútòrú yọjú síta. Ẹni kí ìjìnlẹ̀ sọ̀rọ̀ pé kán ṣí open, kán ṣí prison. Ẹni kí Àjàkáyé ó sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ ikú, wọ́n ti rọ́nà wé. Ṣùgbọ́n Ìgbòho dúró tì wá. Bàbá mi wà lìkì Adéyẹmí, Yorùbá yín yẹ òye mi dáadáa, ẹ̀túkọ̀ dáadáa. Ìgbòho dúró tì wá o. Ẹni tán mú lẹ́kìtì, Ìgbòho ti gbà á lẹ̀. No be mouth, kì í ṣe ẹnu lásán náà fi ń jẹ́ ọ̀gá.
No be mouth. Ẹni tọ́lọ́run ọba mi rán lọ́lọ́run ọba mi ń lò, lọ́lọ́run ọba mi pè, lọ́lọ́run ọba mi ṣe lógo. We cannot move free free, ká máa yìnrìn, ká máa yan falala falala. We are not a terrorist, but we will not allow terrorists to terrorize our land in Ekiti here. Bí àwọn tó lọ ń pariwo nìyẹn, because wọ́n ní àwọn náà ti sọ pé àwọn lórí Nàìjíríà náà fi lọ. Wọ́n mọ̀ pé ọmọ yẹn ò ní gbà kí Fúlàní ó yan ọmọ Yorùbá kan jẹ. I trust that boy. Náà fi lọ sọ pé ẹ ó training terrorist. No, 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 no. Ṣùgbọ́n ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọmọ ti padà wálé o, ọmọ ti padà wálé o, ọmọ ti padà wálé o. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn lé túbú. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn prison. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn, torí pé Ọlọ́run ọba mi tì lẹ́yìn, torí pé Ọlọ́run ọba mi wà pẹ̀lú ẹ̀, torí pé Ọlọ́run ọba mi ló rán níṣẹ́, torí pé Ọlọ́run ọba mi ń bẹ nínú ayé ẹ̀. Ẹ̀yin lẹ̀ ń wò pé kò kàwé, ẹ̀yin lẹ̀ ń wò pé púrúùtù ni, ẹ̀yin lẹ̀ ń wò pé aláìmọ̀kànmọ̀kàn ni. Bí ó ṣe mọ̀kànmọ̀kàn yẹn, Ọlọ́run ọba mi ń gbénú ẹ̀. Bí ó ṣe kàwé yẹn, Ọlọ́run ọba mi ń gbọ́wọ́ ẹ̀ ń ṣe nǹkan àrà nílẹ̀ Yorùbá. Orúkọ Sunday Igboho lọ́lọ́run ọba mi tún lò. Ẹ mọ̀ pé tọ́lọ́run ọba mi bá fẹ́ gbéra rẹ̀ ga, tọ́lọ́run ọba mi bá fẹ́ ṣe ìyanu, bàbá yẹn ò ní sọ̀kalẹ̀, á lo èèyàn kan náà ni. Ìgbòho lọmọ tán sọ lọ́wọ́lọ́wọ́, tá a dẹ̀ máa sọ títí dọjọ́ alẹ́. Ìgbòho ṣe bẹbẹ lẹ́kìtì o. Tẹ́nìyàn kan bá kárí ìdúmọ̀ pé wọ́n ti mú kan nínú àwọn ọmọ bàbá Èkìtì, wọ́n ti mú kan nínú àwọn bàbá Èkìtì, irọ́ ni. Ìgbòho ti gbà á lẹ̀. Ìgbòho ti ṣe kíni? Ó ti gbà á lẹ̀. Ẹgbẹ́ mi bí Ìgbòho ti ṣe kíni? Ó ti gbà á lẹ̀. Ìgbòho, iyẹ̀ ò ní tán o. Ìgbòho, iyẹ̀ ò ní tán. Ìgbòho òòṣà ò ní kún kékeré. Ìgbòho òòṣà, mo ló ò ní kún kékeré o. Àṣọdúnmọ́dún o, ó mọ bẹ ní ìran ọ̀bẹ ní bẹ́ṣu, ìran àtẹ́lẹsẹ̀ ní mọ́ ń tẹ̀nà. Ọmọ Adéyẹmọ, ẹ tún ti fi hàn pé adùn bá rìn ní ọ. Ó tún ti fi hàn pé ẹni bá tẹ̀lé ẹlẹ́yìn kò ní jìyà. Ó ní tó bá gbà ló máa ná òun ready. Tí bá tún ní à to 11, 15 minutes to 11, mo ní bàbá, wọn àti free boy yẹ, wọn àti filẹ̀. Ó ní bàbá Èkìtì, àníkẹ́ ní sùúrù. Nígbà tó tún pé 11 o'clock gbàrà, bàbá, wọn àti ìpè wọ́n mọ yẹ ò tí ìpè wá kó ní kíní kankan. Ó ní ẹ̀dó ẹ̀dó lórí fóònù bẹ́ẹ̀. Ó tún ro idán yẹn lọ, ó tún ro lọ. Èmi gan ń gbọ́ bó mo ṣe gbọ́ ló ń tutù sí mi lára yẹn pé yes, this is show that we have a good leader. Ó ní bàbá Èkìtì, alẹ́ fọkànbalẹ̀ sẹ́, ọmọ yẹn ń ṣe terrorist. Terrorist yẹ kì í ṣe ìpè títí ẹ̀. Ọmọ òun ní pa òun ní Yorùbá Nation ló ń ṣe. Àdẹ̀ lè ṣe Yorùbá Nation ká gbé pamọ́. Òun jẹ́ kọ́ mọ̀ pé Yorùbá Nation yẹ ní gbogbo yín ṣe ń padà bọ̀. Gbé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀sí ń kórìíra wa lẹ́nìí, inú Yorùbá Nation yẹn lẹ́ máa parí ìrìn àjò yín sí. Nígbà tó ti bí 12:30, ó ní bàbá Èkìtì, mo ní kẹ́ ẹ fọkàn balẹ̀ sẹ́. Nígbà tó máa di aago 4 àárọ̀ yìí, ìró dún pé tílẹ̀ bá ti mọ́, wọ́n gbọ́dọ̀ release ọmọ yẹn, wọ́n gbọ́dọ̀ release ẹ̀. Mo tún ṣe kí ọ kí ọ nígbà tí mo déwájú station, mo ní bàbá, mo ti wà níwájú station, mo yẹ ò tí jáde. Mo ní bàbá Èkìtì, ẹ wọlé. Mo ní sà, mo ní irun kan wọn ní tú lára yín, ẹ wọlé, ẹ wọlé. Bẹ́ẹ̀ ni mo gbóhùn bàbá wa tí Ọlọ́run ń lò, mí tí ní dárúkọ wọn, tí Ìgbòho pè, tí Ọlọ́run ń lò, ló sọ wípé, "Mr. Man, go inside, go inside." Lèmi náà máa ṣe bí alágbára, n bá ṣe pílò aṣọ mi báyìí. Ẹ mọ̀ pé tọwọ́ ènìyàn bá ti tẹ̀ kú dà, fáàrí fáàrí àpàpàǹdodo máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ wà máa mọ́jú. N bá ṣe pólò mi báyìí náà, n bá ṣe pólò aṣọ mi báyìí, n bá dára gbégo mi. Ẹ good morning, good morning.
I'm here for so so person. Ẹ yẹ, ẹ bá ń gbé wọn wá, wọ́n ti ń tẹ́tì mi látàárọ̀. Ẹ bá ń gbé wọn wá, yáyáyá gbùrùgbà. Ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ ti jáde pa, ti release yín o. Ẹ fi wọ́n lé, ọmọ Ìgbòho ni wọ́n o. Gbogbo tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn pátá ni kẹ́ ẹ dá padà. Ẹ gbọ́, kí ló dùn tó yẹ? Kí ni quality ta tó ń wá lára leader tó jù yẹ lọ? Kì í ṣe ìgbà tó dùn nìkan ká máa rí, ká máa kan sára sí, kó náà máa ní pé yes, mo lérò lẹ́yìn. Ṣùgbọ́n ní ọjọ́ ìṣòro, kí leader ò dúró gẹ́gẹ́ bí ìṣòro. Tọ́mọ bá tẹ̀ ṣe tí ò dáa, kó accept pé gbogbo blame yẹn làwọn lèmi náà máa ń rìn, máa yan fanala. Mo wá mú kí mọ́tò pé yes, ọmọ yẹn wọnú mọ́tò olóòtú kù kan báyìí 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 báyìí. Mo ní gbogbo ohun tó bá gbà lọ́wọ́ wọn, màá bá yín jà, ẹ má fún mi problem ní ọ́fíìsì yìí o. Làwọn náà bá dilẹ́ngẹ́ lábá sílẹ̀ngẹ́ jó síwájú ìta. Wọ́n rí gbogbo, wọ́n release everything to us through this Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Aníyìkáyé, kàkà kí Olódùmarè, akọni ọmọ ààrẹ, akọni Oòduà, Akírógun one ọwọ́ di Ìpòtì. Kí ló tún kù jù ká fọpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní somebody like Sunday Igboho? Ká fọpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní somebody like Bàbá Akíntóyè. Bí mo ṣe pé bàbá, bàbá ní báyìí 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 báyìí, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bá mi gbé Sunday wọlé, bá mi gbé ọmọ mi wọlé, bá mi gbé ọmọ mi wọlé. Ó yá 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 yá, á di ọmọ mi sórí ikọ̀ yìí. Àwọn oní bàbá, mo ti ń báṣẹ́ lé lórí ẹ, kọ́mọkàn rí pé ẹ gbọ́ ni, wọ́n á release wọn láìpẹ́. Kọ́mọkàn ní ẹ gbọ́ ni. Ẹ̀hẹ́n, bàbá mi ní báyìí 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 báyìí. Iṣẹ́ dẹ̀ tó. Kí ló tún kù tá à ń wá lára leader? Kí ló tún kù tó yẹ kí leader ṣe tójú yẹ lọ? Ẹ wo àwọn ọmọ tó wà lágbòdì látijọ́ yìí. Ṣé Dúpẹ́ ò lè pàṣẹ ní pé àwọn ọmọ ya òun lòun rán wọn níṣẹ́, fi wọ́n lẹ̀, wọn ṣe terrorist? Dúpẹ́ cannot do it because Dúpẹ́ have bad mission against the Yorùbás. Lànà gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn fi ṣe mí. Kò sí kékeré ẹ̀wọ̀n o. Kí àwọn yẹn tó jáde síta fojú kan ojú ọjọ́, wọ́n á lo oṣù 4 gbáko tó máa end ní September kan tó bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. Where is Dúpẹ́ Onítìrí today? Do you see Ìjìnlẹ̀ on program kó tún mẹ́ṣẹ́ àwọn tó wà ní Ìbàdàn? Ẹ́ tẹ́ bá wo orí program wọn, welcome, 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 welcome Adélé to Ìbàdàn ní program wọn, part 170, part one kìíní kankan. You will never see them mention that people again.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.